Yẹn ẹni tó bá nífẹ̀ẹ́ ọba tó nífẹ̀ẹ́ olóyè, ó yẹ máa sanwó fìlà yẹn. Ẹ ṣe bàbá olóyè kù náwó. Kábíyèsí aláìlú àwọn bẹ́ẹ̀ ṣàdúrà sí lọ́wọ́. Àdúrà ọmọ ẹ kò ní mọ́ ẹ. Ẹ máa ṣe àṣẹ. Èmi náà sọ̀pọ̀tì ẹ. Àṣẹ o. Adé yà bẹ lórí mu. Ẹ máa ṣe àṣẹ ẹjọ fàyè lẹ́gbẹ̀ẹ́ yẹn. Commandant ẹjọ ẹ máa fàyè lẹ́gbẹ̀ẹ́ ẹjọ. Àbọ̀. Ẹ̀yin oní kìíní ẹ̀ súnmọ́ wa ṣe é lójú kábíyèsí sá. Ó yẹ kí ẹ wá tàwa yìí. Ẹ máa ṣe àṣẹ bọ́n ṣe ń náwó yẹn o. Ibi tí wọ́n ti ń yọ owó yẹn kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ yá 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 yá. Wọ́n ṣàdúrà sí fìlà tó fẹ́ gbé sórí olóyè ni o. Ṣé wọ́n dé sí? Ṣé wọ́n dé? Kábíyèsí aláyé àwọn oníkẹ́dé.
Òun náà ní ẹgbẹ́ tí nípa ní
Kábíyèsí.
Olúwa ní
Kábíyèsí. Ọ̀yá ìgbà kábíyèsí ló tó tó bá ló tó nínú àsìlẹ̀ ẹ̀dọ́ tó yẹ. Ọ̀yá ọ̀yá ní sùúrù ẹ̀jọ́ ẹ̀jọ́ ní sùúrù o. Kábíyèsí ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ lọ́tọ̀ lọ́lọ́ jẹ́ jẹ́. Ìyẹn dá ìlú ẹ̀ kábíyèsí. Wọ́n ní ká ní sùúrù. Ẹ máa kọrin, ẹ máa jó, ẹ ṣáà ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ kó gba ìtókù, ó máa gbà wúre àwọn àgbà. Ẹ ṣe sùúrù o. Ewé kábíyèsí ṣé wọ́n fi ṣe ewé oyè. Àpènà ó yẹ ṣàdúrà fún.
Àdúrà gbà ọ́, orí ò ní fọ́ ẹ, ẹ̀dọ̀ ò ní dùn ẹ́, wàá ṣe pẹ́pẹ́, ó ní ṣe sáàbọ̀ ọjọ́, àwọn ò bá níwájú àṣẹkù, wọn náà ní í ṣẹ́kù, Jamiu ó ní í ṣẹ́kù, ọba ò ní í ṣẹ́kù, olóyè ò ní í ṣẹ́kù, àjọ ṣe pẹ́pẹ́, wọ́n ní wàrà ẹni tì, á máa nu ara ẹni gbó, yóò lóde wàá bọ̀ wálé, aṣọ ọwọ́ jáde, wọ́n ní fi dípò ẹ̀ wálé, Jamiu wẹ́ẹ̀ ní sórí ṣẹ́kù,
Ewé oyè lẹ já fún.
Ewé oyè náà ni àmọ́ ẹ lórí.
Àṣẹ. Wọn ò ní jáwé síwájú mọ́tò fún ẹ o. Ewé oyè ló já yẹn. Bó ṣe máa jẹ́ yẹn.
Yíṣà ọba bàgbé ọba ojú.
Ẹjọ́ ṣe kábíyèsí o. Ẹjọ́ ṣe
Ẹ ṣe sùúrù o, kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́ o.
Kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́. Ẹjọ́ ṣe kábíyèsí o. Ẹjọ́ ṣe kábíyèsí o.
Ẹjọ́ tó lọ kábíyèsí sọ̀rọ̀.
Kábíyèsí ń sọ̀rọ̀.
Kábíyèsí sọ̀rọ̀ lẹ́nu.
Fún mi níyẹn, fún mi níyẹn.
Ṣe ọ̀túnba ìlú Èkó, ọ̀túnba gbogbo ìlú tó wà ń bèsè àti ilé àti àlejò. Gbogbo nǹkan ló lẹ́tọ̀ọ́ sí gbèsè pátápátá.
Ẹ̀gbọ́n wọn náà tún bá gbogbo ìlú Ìbẹ̀ṣẹ̀ general, Ọ̀túnba Mòjò kì í ṣe ordinary ọ̀túnba o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnba ìlú ó nẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan tó wà lù pátá gẹ́gẹ́ bí olóyè.
Ojúbèṣe.
Kì í ṣe wípé
Ẹ máa gbọ́ o.
Ó lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan.
Kábíyèsí.
Mi ò lọ ìyàwó níyàwó.
Ẹjọ́ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ọ̀túnba wo ló jẹ ìjọba ló ṣàkóso.
Ìyẹn fìdí ẹ̀ mọ́lẹ̀ lóṣùgbò. Òṣùgbó ti bàbá o. Ó ti dandan Òṣùgbó ló nílùú o.
Kábíyèsí ló Òṣùgbó ló nílùú. Olúwo dẹ̀ ló máa fi sàkì fún wọn. Ẹ̀yà ṣe kábíyèsí o. Ẹ sì wá mú ọ̀yà kí wọ́n ọ̀yà ẹ̀ náwó olúwo. Olúwo ọ̀yà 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 ṣàdúrà fún wọn. Èyí ó yà dìde ọ̀yà náwó fọlúwo. Ọ̀yà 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 ọ̀yà.
Tágbó ní ju ẹ léjìká. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Wàá pàṣẹ wá ṣe, wàá pàṣẹ máa ṣe. Gbogbo nǹkan tó bá dáwọ́lé o máa ṣe láti yọrí. Ilé ò wá nílé ẹ, ọ̀nà nínú ẹ, àsìkò tó joyè wàá mọ̀ sí towó, wàá mọ̀ sí tọmọ, wàá mọ̀ sí tàlàfíà. Gbẹ́dìgbẹ́dì ò ní gbẹ́ kúrò níbí báyìí. Ó ní bínú wájú ìbá wọlé, ó ní bínú wájú tàgbélẹ̀. Ó ṣe máa rí nìyẹn, ó lè ṣe máa jẹ́ nìyẹn. Ìgbà tó bá máa wọ Òṣogbo náà ayọ̀ pẹ̀lú ìdẹ̀ra ló máa wọ̀. Kò ní sí ẹ bá mi ṣe, kò ní jẹ́ tipátipá, ara dẹ̀ ẹ gbẹ̀dẹ̀ lórí ẹlẹ́dẹ̀ ló àgbàtà, àjọ ẹ, àrọ̀ ẹ lọ́rùn, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ìlú Ìtagbè náà rí o. Kábíyèsí. Ìtagbè náà rí o.
Ṣé kán fi sí?
Ṣé ká fi sí?
Ẹ fi sí o.
Ṣé ká fi sí?
Ẹ fi sí òun ló ní.
Ẹ̀yà ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Mo ti kọlu wo mo ká pé náà. Ìwà rẹ̀ fà bá mi kí lè sà o, ògbó àtọ̀. Ìwà rẹ̀ fà bá mi kí lè sà o, ògbó àtọ̀. Àbíyé bá mi kéré lú o. Mo ká wọn gbàgbà mẹ́fà o. Mo kọlu o, mo ká pé náà.
Sókè sókè.
Solo.
Àti ọjọ́ náà nìyẹn o.
Wọ́n ní ká máa lọ o pé ẹ ti jóyè, ẹ ti kàwé yanjú báyìí, ẹ máa lọ lé.
Ojú mèsè ìlú mẹ́kọ̀ọ́.
Ẹ jọ ṣe sùúrù. Hello? Hey! Hey!
Ọdẹs ọdẹs ẹ jọ.
Ẹni sùúrù tayẹ jọ. Ẹ̀yin ẹbí Básọ̀yà àti Babalágan, wọ́n ní kẹ́ máa mọ́ ọmọ yín lọ ilé, ó ti parí ẹ̀kọ́ ẹ̀. Ṣé ẹ ti gbọ́ olórí ẹbí? Bàbá ọlọ́pàá, wọ́n ní kẹ́ máa mú olóyè yín lọ ilé, ó ti parí. Ọ̀yá ẹ máa lọ o. Kí lẹ tún fẹ́? Sábítíkẹ́ẹ̀tì. Aeroplane ò tí ì dé o. Owó pléènì, owó epo, atẹ́gùn. Ìyẹn máa yọjú o. Ọ̀yà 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 ọ̀yà. Ẹ máa gbọ́ kábíyèsí fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́.
Tọ́mọ bá lọ sí sùkúl.
Wọ́n ní tọ́mọ bá lọ skúlù, agbọ̀lùdé.
Tó bá délé tó bá lóun páàsì, kí ló máa béèrè lọ́wọ́ rẹ̀?
Wọ́n ní kí lẹ máa béèrè? Wọ́n ní sábítíkẹ́ẹ̀tì.
Tó bá ti mú tó bá ti múlẹ̀ kọ́.
Abẹ́gbẹ̀ sáwọn.
Wọ́n ní tí ò bá mú sábítíkẹ́ẹ̀tì wá lé
Ayọ̀ ó máa padà sí sùkúl yẹn ni.
kò páàsì nìyẹn o. Tẹ́ ẹ bá fẹ́ kó gba sábítíkẹ́ẹ̀tì o.
Owó díẹ̀ o.
Wọ́n ní ó yá o, owó sábítíkẹ́ẹ̀tì.
Ìfẹ́ fẹ́lẹ́dùmarè bàbá, àwa ṣọpẹ́ o bàbá, Ẹlẹ́dùmarè bàbá. Àṣẹ̀ṣà fẹ́lẹ́dùmarè o, àwa ṣọpẹ́ o bàbá, Ẹlẹ́dùmarè bàbá. Ìfẹ́ fẹ́lẹ́dùmarè o, àwa ṣọpẹ́ o bàbá, Ẹlẹ́dùmarè bàbá. Adúpẹ́ rírí jẹ, adúpẹ́ rírí mu, adúpẹ́ rírí wọ̀. Èdùmàrè aṣọpẹ́ fún ààbò rẹ̀ lórí wa lójoojúmọ́. Elédùmarè aṣọpẹ́ o. Fún ààbò rẹ̀ lórí wa lójoojúmọ́. Elédùmarè aṣọpẹ́ o. Ọpẹ́ lórí Ẹlẹ́dùmarè. Ọpẹ́ tí dá wá sí títí dọjọ́ òní. Òní lọ́jọ́ alẹ́ yọ̀ wá. Princess Ọlálékan tó dẹ̀ túbọ̀. Olówó orí ọkọ̀ olúwa táyà. Ọtún mọ gbogbo ìjẹ̀ṣẹ̀ gbígbà pátápátá. Ọpẹ́ lórí Ẹlẹ́dùmarè.
Ẹ máa múra láti máa bá wa ya fọ́tò.
Má bọ̀, má bọ̀. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta.
Ó yẹ jẹ́ ká bá wa ya fọ́tò.
Ẹ máa bọ́ ta ṣe náà.
Chairman Ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn ká ṣe closing prayer. Tá a bá ti ṣe closing prayer, ká lè máa ṣe fàájì lókù.
Kọfí àpè náà kọfí ẹ̀kẹ́ á máa ṣe lélẹ̀ tó ń pè yẹn.
MC wọ́dà MC. Aláìlúwà. Wọ́n ní iṣẹ́ rí bí wọ́n ṣe ń ṣe é. Ẹ̀hẹ́n, wọ́n ó yá o. Kábíyèsí aláìlúwà gbó lọ bọ̀bọ̀ ẹ̀ gbà. Ó yá, wọ́n fẹ́ gbé yùn sí lọ́rùn o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ máa kó wájú.
Ẹ ṣé o.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Mr. Básànyà Jamiu Adésínà Ọlálékan tí mo di tó ti di Ọ̀túnba ti ìlú Ìbẹ̀ṣẹ̀ Kingdom lẹ́nu àti agbègbè ẹ̀.
Tó ti di Ọ̀túnba ìlú. Bàbá, Ọ̀túnba nílùú Ìbẹ̀ṣẹ̀, ṣé oyè tí wọ́n bùn yín ní àdóyè ìdílé gan?
Oyè wa ni, ẹ̀tọ́ wa ni. So wọ́n di pé ẹ̀tọ́ yín leléyìí ó yá máa bọ̀ àti tẹ́wọ́ gbà.
Ṣé ohun tí a wá ṣe fàmí fanú lé ní àbí gbogbo ẹbí ní tò Jamiu lọmọ jẹ́ àbùn ọ?
Gbogbo ẹbí ló fọwọ́ sí pé èmi ni kí n lọ ṣe. Gbogbo ẹbí ló dúró sílé tó wọn lọ dúró pé yá kí n lọ ṣe.
Kí ni ìjọ wá sí lọ́kàn rí pé ìjọ kan máa lọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ tó wá sí lọ́kàn bẹ́ẹ̀ rí, ṣé ti ẹ̀rọ rí?
Mi ò tiẹ̀ rò, mi ò rò rárá. Ẹ máa hàn. Mi ò rò bọ̀, mo ṣáà mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ ọba, àwọn àgbàlagbà náà ọmọ ọba kankan jagun bí ẹrú. Mo mọ̀ pé tó bá ti kàn mí, wọ́n máa pè mí. Èmi ló kàn báyìí, sọ́dẹ̀ ti pè mí, adé ti jẹ́ èmi ló kàn.
Ọmọọba ìlú Ìbẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọba ìlú yìí náà nìyí náà.
Àìpẹ́ Ẹlẹ́tọ̀ọ́ láti jọba náà nìyẹn.
Ojú lọ́ba mi jáde. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, mo ní ẹ̀tọ́.
So bẹ́ẹ̀ tí ń jọ̀túnba lẹ́ ń jọba.
Bẹ́ẹ̀ ni, à ń jọ̀túnba ń lé wa, à ń jọba ń lé wa.
Tí di méjì ìlú Ìbẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní gẹ́gẹ́ bí ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ báyìí, àwọn nǹkan wo lẹ ní fùlù pàápàá fáwọn ọ̀dọ́?
Wẹ́ kàdúpẹ́ fọlọ́run, àsìkò tèmi fẹ́ jẹ tí mo jẹ ọ̀túnba yìí, màá gbìyànjú ara mi, màá jẹ́ kí àwọn ọ̀dọ́, màá jẹ́ kí mọ̀ wọn kó jọ kan, ká fi mọ̀ ṣọ̀kan, gbogbo nǹkan máa lọ létò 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 létò, à máa yá nínú ọgbọ́n àwọn àgbàlagbà, à máa fi máa tó sẹpẹ́ sẹpẹ́, Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe.
So kábíyèsí náà wò ní sùn lóyá wájú bàbá bàbá àwọn bàbá, kí lẹ sọ fún kábíyèsí? Ọ̀nà ẹbí dúpẹ́ lọ́wọ́ wọn.
Kábíyèsí aláyélúwà Ọba Richard Ògúnyọ̀mí Bísòrò one, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ọ̀n ní kú báyìí mọ́ wa lọ́wọ́. Bàbá bàbá dáadáa ni mí ni, bàbá mi ni wọ́n, torí mo lè sọ pé aláyélúwà bàbá mi ni wọ́n, torí bọ́ yẹn ń ṣe sí mi, wọ́n ń ṣe bí bàbá sí ọmọ ni. Ìgbà tó dẹ̀ ti pè mí pé èmi ló kàn pé kí n máa bọ̀ o, ẹ̀tọ́ léyìn leléyìí o, máa bọ̀ o, kò sí nǹkan tí mo bá ní òkè aláyélúwà mo dẹ̀ jẹ́ wọn. So,
Àwọn ẹ̀gbọ́n yẹn, àbúrò yín kọ́, kí lẹ fẹ́ sọ fún wọn? Tẹjọ́ ọmọ ìyá, ọmọ bàkan, ọmọ gbogbo ọmọ ẹbí Básànyà.
Gbogbo nǹkan tí mo kàn sọ fún wọn ní pé wọ́n jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, wọ́n ní ta bá fọwọ́ wẹwọ́ òun lọ́wọ́ fi mọ́ ìsowọ́pọ̀ wọn, ó jẹ́ kókó, wọn á dúró tì mí. So, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run.
Ọ̀túnba, a rí i pé tí nǹkan tó fi yàn joyè ń lù á ti ní àwọn pàtó máa ti kó máa sọ pé ah, ọkùnrin ṣe báyìí, ọkùnrin ṣe báyìí, òun ló tọ́ sí, òun ló kàn lóòótọ́. Ẹ bá bójú wẹ̀yìn, àwọn pàwọ́ lẹ rò pé ẹ ti kó fún ìlọsíwájú ìdàgbàsókè ìlú Ìbẹ̀ṣẹ̀?
Ẹ ṣe, ipa oríṣiríṣi wà tó lè kó Ìbẹ̀ṣẹ̀. Àkọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀ security, dáàbòbò ní ìlú Ìbẹ̀ṣẹ̀ Tó ṣe pàtàkì jù ní gbogbo nǹkan láyé, gẹ́gẹ́ bí àwọn tòkè òkun, ìdáàbòbò security òun ló ṣe kókó.
tó ṣe pàtàkì jù.
So èmi ló lórí àwọn security tó wà ní ìlú Ìbẹ̀ṣẹ̀. Láyé ìgbà tí Ìbẹ̀ṣẹ̀ tẹ̀ yìí tó yìí le koko láyé Bàdó, Ọlọ́run fún wa ṣe. So gbogbo àwọn pa oríṣiríṣiríṣi tá a ti kó lórí pé kí ìlú lè tẹ̀síwájú, kó má sí wàhálà, gbogbo ẹ̀ láti ṣe ètò lóríṣiríṣi. Gbogbo àwọn ẹ̀ka gbogbo ẹ̀mọ̀, because bí agbo wa ṣe ń ṣe, àwọn èèyàn ń wò wá. Bá ṣe wọ́n ní bá ṣe ń yọ só là ń yọ gbogbo nǹkan táwa ń ṣe, àwọn mọ̀ pé àṣepamọ́ ni, pé a kàn ṣe pamọ́ ni, bọ́ gbogbo ẹ̀ náà lọ wù pọ̀ pé ah, arákùnrin yìí Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn, ó yá, ẹ jẹ́ ká wá kó wá ṣe. Àdúpẹ́ fọlọ́run.
Lọ́tún ló ṣe àṣà pé a rí àwọn ọmọ ẹgbẹ́ OPC. Kí ni tí wọ́n bí lónìí? Báwọn náà jẹ́ gan?
Àwọn ọmọ ìyá mi nìyẹn. OPC wà níbí, Ọ̀rànmíyàn wà níbí, Àgbẹ̀kọ̀yà wà níbí, Oúnjàbọ̀ wà níbí, JTF, Joint Task Force, wọn wà níbí. Ìkan náà ní gbogbo apáta, gbogbo wọn àjọ wà ní. So inú JTF èmi náà mo wà ń bẹ̀, nínú OPC mo wà ń bẹ̀, nínú Ọ̀rànmíyàn, nínú gbogbo security pátá, gbogbo ẹni mo anything security, gbogbo ẹni mo wà sá.
Àwọn máa rí bá sà. Olórí, a máa kó oríire. Orúkọ yín lẹ́kọ̀ọ́ yẹn wà?
Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn Básànyà.
Ọ̀pọ̀ ibi wọ́n ti di ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tó ń gbé ọ̀rọ̀ oyè wálé, bó lè ẹrù ọmọ bàyín jẹ́ tó gbàrà bí báwo lè lára yín wọn?
Ẹ̀rù ò bà mí o, ẹ̀rù ò bà mí, inú mi dùn torí oríire ni, oríire ni, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni, nǹkan ìdùnnú bẹ́ẹ̀ kò dẹ̀ ní tán nínú ilé wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa fẹ́ ṣàpèjúwe ọkọ yín tó jẹ́ ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ lẹ́nìí, irú èèyàn wo ni wọ́n?
Ah, ọkọ mi, olówó orí mi, Ọ̀túnba Ọlámilékan Básànyà, ó jẹ́ oníwà tútù, kò ó kóyàn mọ́ra, ó nífẹ̀ẹ́, ó jẹ́ ẹni tó ń káwọn èèyàn mọ́ra gan, ó dẹ̀ jẹ́ ẹni tó lójú àánú, kò ń fẹ́ kí èèyàn máa kéèyàn máa bí bóyá kéèyàn lébi ń pa òun lẹ́gbẹ̀ẹ́, kò fẹ́. So ó jẹ́ ẹni tó máa ń ṣàánú fáwọn èèyàn gan. Mo dẹ̀ gbà á ládùúrà kọ́lọ́run á túbọ̀ máa bá mi ràn án lọ́wọ́. Gbogbo èyí tó ń mí àti tí kò mí, Ọlọ́run ò ní jẹ́ kó díbàjẹ́ lórúkọ Jésù.
Ọmọ Ìbẹ̀ṣẹ̀ lẹ́yìn ni àbí ẹ wá lọ́kọ̀ ń Bèṣè?
Mo wá lọ́kọ ń Bèṣè ni, ọmọ Ẹ̀sà Òkè ni mí nílùú Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn.
Bẹ́ẹ̀.
Ẹjọ́ ti di yèyé ọ̀túnba ní ìlú Ìbẹ̀ṣẹ̀. Ọlọ́run máa fún ìṣe bá.
Yes, sir.
Orúkọ mi ni Honourable Bimbo Ọbádèmí, National Secretary to the Enforcement Committee, Task Force ECA. At the same time, former chairman, agent Owódé Ìbẹ̀ṣẹ̀ so.
Bàbá, sọmọ Olúbẹ̀ṣẹ̀ ní ni?
Bí ó ṣọwọ́n Ìbẹ̀ṣẹ̀, àmọ́ Èkìtì lèmi. Mo wà náà àwọn mo ti pẹ́ nílùú yìí, àdẹ̀wà náà àwọn tó ń talẹ̀ nílùú yìí, ilẹ̀ tó legit.
Ṣùgbọ́n ẹ ti pẹ́ dáadáa níbí.
Ẹ̀yin lè polówó, ẹ sanwó.
Gbogbo àwọn tó ń wọ káàkiri àgbáyé àbí ẹ bá fẹ́ ralẹ̀ tó fẹ́ talẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ń jẹ́ dídùn.
Ìrọ̀rùn ló bá dé.
Ẹni tí wọ́n á fi jẹ ọ̀túnba nílùú Ìbẹ̀ṣẹ̀ lẹ́nu, bó ló jẹ́ sí gan?
Ah, ẹni tó fi jẹ ọ̀túnba nílùú Ìbẹ̀ṣẹ̀ tó jẹ́ bíi àbúrò, ọ̀rẹ́, ẹni tó yẹ pé mo lè finú tán, tó dólóòótọ́ èèyàn. So àtìgbà tí mo ti mọ̀ ọ́ sí, ó ti wọ almost 15 years ago, 15 years ago, mi ò bá nǹkan kan ìbàjẹ́ lọ́wọ́ ẹ̀ rí. So ó jẹ́ ọmọ tó yẹ kó ní respect gan, tó yẹ kó máa pọ́n mi lé, tó yẹ kí n wá ìbàlẹ̀ yìí. At the same time, ẹni ẹ̀ tó wá jẹ́ vice chairman àwọn ọgbẹ́ ọmọ agent nínú Ìbẹ̀ṣẹ̀.
Bàbá, oyè tó wá fún oyè ọ̀túnba tó fún yẹn, ṣó tiẹ̀ kájú ẹ̀, ṣó kún, ṣó ṣó?
Oyè tó ń fún yẹn, rẹ́gẹ́ ló bọ́ sí, because bóyá jọmọdé tó, ó jẹ́ ọ̀n tó nímọ̀. At the same time, ó wà nú àwọn tó mú ẹgbẹ́ OPC wọ sínú ìlú yìí. At present now, ní coordinator OPC Owódé Ìbẹ̀ṣẹ̀. So ó ka ojú ẹ̀, ó lè jọmọ kékeré ọbẹ̀, ó ka ojú ẹ̀ gan, is capable.
Bàbá, kí ni wish fún wọn? Kí ni wish fún wọn?
My wish is that ó fi ọmọdé joyè ń sìn, á fi rọrùn rò, á dàgbà, á pẹ́ lórí ẹ̀, kò ní rí bí wàhálà. Lẹ́yìn ìgbà tó joyè, kò ní ráburú, kò ní lu ọ̀fọ̀, gbogbo nǹkan tó ń wá sí rere á máa bọ́ sí láìsí wàhálà.
Ẹ ṣe sọ, àmà rí bàbá. Mọ́mì, àmà kó àṣeyẹ, àkó àṣeyẹ àmà.
A kú oríire ní mà. Orí náà bá wa kalẹ̀. Orúkọ yín mà?
Àmì orúkọ mi ni Mutiatu Básọ̀yà. Mutiatu Básọ̀yà.
Báwo lẹ jẹ́ sí ọ̀túnba tí wọ́n fi ń joyè lẹ́yìn?
Èmi ni mo bí.
Ọmọ yín ni wọ́n.
Èmi lọ́mọ mi ni ọmọ bíbí inú mi.
Àkọ́bí ni wọ́n jẹ́ ní àbábí gbẹ̀yìn àbí láàrin ọmọ náà wà?
Ó ti o three third one.
Ọ̀kẹ́ number 3 náà wà.
Oyè tí wọ́n jẹ yìí, sóyè ìdílé ọkọ yìí ni àbí wọ́n kàn wọ́n láàrin wọ́n bùn wọn lóyè?
Wọ́n ní nídìílé náà, ó tún wù mí. Inú mi dẹ̀ dùn sí.
Ká fẹ́ ṣàpèjúwe ọmọ yín tó jẹ́ ọ̀túnba, irú èèyàn wo ni?
Ah, èèyàn gidi ni o. Bí mo ṣe rí sí, ó dẹ̀jẹ̀ ni tó ń kó èèyàn mọ́ra nígboro mi ṣe.
Ní báyìí tí kábíyèsí wa ti wá fi oúnjẹ Ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀, ìyá kí lẹ fẹ́ sọ fún kábíyèsí? Báwo lẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá?
Mo fẹ́ dúpẹ́ fún wọn gidigidi. Ọpẹ́ mi pọ̀ o, wọ́n ṣe gan. Ọlọ́run á tún ilé àtọ̀nà wọn náà ṣe. Wọ́n dẹ̀ rí lọ́mọdé, wọ́n máa fàgbà lọ. Àwọn náà tán dẹ̀ ti dàgbà, ikú ò ní pa wọ́n báyìí.
Àṣẹ o.
Kò ní tì wá wọn tì. Wọ́n ṣe gan.
Màmá, ǹjẹ́ wọ́n ti ẹ̀ du oyè yìí ni? Ṣé wọ́n fà á ni? Ṣé fàmí fà wà nínú agboolé?
Pé
Ṣé fàmí fà wà pé èmi ń fẹ́ jẹ́ ẹ kò tọ́ sí ẹ, ṣó tiẹ̀ wáyé?
mi ò gbọ́ nípa ẹ̀ o, ṣùgbọ́n ó sọ fún mi láìpẹ́ náà ni gbogbo ẹ̀rí bó ṣe rí.
Ọjọ́ tí wọ́n sọ fún yẹn, báwo ló ṣe rí lára yín?
Ah, inú mi dùn, ayọ̀ mi kún.
Ṣé ọmọ Ìbẹ̀ṣẹ̀ mílẹ̀ ní àbẹ̀kọ̀ alọ́kọ̀ ń Bèṣe?
Ọmọ Abẹ́òkúta ni mí, wọ́n wá lọ́kọ mi. Gbogbo àwọn ọkọ mi náà, gbogbo wọn, àbúrò ò ní ṣẹlẹ̀ sí.
Àmín. Ọmọ yìí ti wá di Ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ báyìí. Mo ní ọmọ yìí ti di Ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lágbára yẹn ṣe.
Ẹ kú oríire mà.
Yes sir.
Kò rí ẹ mà.
Má lò pẹ́ o.
Yes sir. Ṣé mo dúpẹ́.
Ẹ má lọ wà. Ṣé fìlà bá lè fún Ọ̀túnba báyìí? Àpọ́nlá rí bílẹ̀ níṣẹ́.
Ẹni tó ń ṣe nǹkan lẹ́ni jẹ́, wọ́n jẹ́ ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé, ẹni tó jẹ́ pé èèyàn ò lè fọwọ́ tẹ́ńbẹ́lú wọn. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀ because kò sí nǹkan tí mò ń ṣe láyé mi mi ì ní sọ fún wọn, mo dẹ̀ máa rí wọn. Like for example, òru àná la dé láti show àwọn Yorùbá Tennis Club lánàá. Mo sì sọ, mo sì ń sùn adẹ̀ ní program nírọ̀lẹ́, but mo wò ó pé mi gbọ́dọ̀ má débi. Wọ́n jẹ́ nìkan tó yẹ pé ẹni àpọ́nlé ni wọ́n. Wọn ò dẹ̀ kí fojú tẹ́ńbẹ́lú èèyàn. Kò sígbà tẹ́ bá pè wọ́n fún anything, wọ́n máa dá yín lóhùn.
So now, kí ni wíṣí fún wọn?
Ẹ wish mi ni fún wọn, kọ́lọ̀ ń bá mi fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà. Oyè tó ń jẹ́ lẹ́ni kó mọ́ wọn lórí. Mo dẹ̀ mọ̀ pé lásìkò tiwọn, ìlú àtùbà á dẹ̀ tuntun ṣe.
Orúkọ yín o fáwọn àmàwé káàkiri àgbáyé.
Orúkọ mi ni Rotimi Onímọ̀lẹ̀, Ambassador Dr. Rotimi Onímọ̀lẹ̀, popularly known as Ọba Àrà Agbọ́mábíwọ́n. Thank you.
Thank you. Orúkọ yín sà.
Orúkọ mi Abiodun. Nǹkan tó ṣẹlẹ̀ lénìí pé inú mi dùn because a jọ bẹ̀rẹ̀ láti kékeré ni, but I'm very happy lọ́jọ́ èní.
Láti kékeré.
Ẹ ó fọmọdé joyè, á fàgbà lò. Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ lásìkò tó joyè. Ìgbéga ìgbéga ló máa máa rí láti èní lọ. Owó kékeré, owó ńlá ló máa máa fi rí. I'm very happy for today because inú mi dùn because ìgbà tí máa ṣòkú bàbá mi, ó dúró, ó ṣèyàn. So lèmi náà ṣe dúró láti èní, láti bí ọ̀sẹ̀ 2 mo ṣe wà nù Ìbẹ̀ṣẹ̀ báyìí. So I'm very happy.
Ṣé ọmọ Ìbẹ̀ṣẹ̀ lẹ́yìn náà ni?
Ẹ̀pẹ́.
Ọmọ Ẹ̀pẹ́ ní Ìjẹ̀bú kan náà ní. Ẹ ṣe ká máa rí bá.
Jat.
Bóyá Abdulateef ọmọọba Fásọyà Ọládékan tí wọ́n fi jẹ Ọ̀túnba ìlú Ìbẹ̀ṣẹ̀ lẹ́nìí.
Adijat. Bẹ́ẹ̀ni.
Bó o lọ ṣe jẹ́ sí yín?
Ìyàwó rẹ̀ jẹ́ àbúrò sí. But Ọlálékan Básànyà, òun náà jẹ́ àbúrò sí.
Wọ́n ti wá fún wọn lọ́túnba lónìí. Ṣé wọ́n ti ẹ̀ka ṣọ́ọ̀ṣọ́? Ṣọ́ kúndùn òṣùwọ̀n?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó kójú òṣùwọ̀n nítorí pé ọmọ ìlú ni, ọmọ bíbí ìlú ni, ọmọ dáadáa dẹ̀.
Ọmọ ìlú.
So ó kójú òṣùwọ̀n ní gbogbo ẹ̀.
Kí ni wíṣí fún wọn?
Kí lẹ wí?
Kí ni wíṣí kí ni wíṣí fún wọn?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìrọ̀rùn ní òfin lò. Ọlọ́run á dẹ̀ bá wa kún lọ́wọ́, á bá wa kọ́ ọmọ ṣe ń bẹ̀. Agbára Ọlọ́run.
Ẹ jẹ́ ní ẹni àná yín ni wọ́n jẹ́.
Àbúrò ìyàwó ẹ̀ ló jẹ́ àbúrò sí.
Irú àná wo náà jẹ́ sí?
Irú ìyàwó ni wọ́n?
Kí lẹ rí?
Irú àná wo náà jẹ́ sí àná?
Àbúrò ìyàwó ẹ̀ gangan ni èèyàn tèmi. Òun lọ máa fẹ́ mi, but ó sùn náà ọmọ ẹgbẹ́ mi nítorí estate agent lájọ wà.
But irú ìyàwó tí wọ́n fẹ́ describe irú ìyàwó ni wọ́n?
Kí lẹ wí?
Tí wọ́n fẹ́ describe Ọ̀túnba, irú ìyàwó ni wọ́n?
Ọ̀túnba jẹ́ èèyàn ńlá láti ilẹ̀. Ó jẹ́ tó wà hard working ní gbogbo ọmọ OPC ni, ọmọ youth ìlú náà ni, so ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni.
Ẹ ṣe ká a máa rí bá.
Ẹ ṣe àdúrà wa gbà sí.
Èmi àti bàbá ìyàwó ẹ̀, ó dùn mí pé bàbá ìyàwó ẹ̀ kú at 56. Bàbá èmi àti bàbá ìyàwó ẹ̀ close gan. Bẹ́ẹ̀ tí a bá wá sí ìdí òro, nídìí òro níbí, Ọ̀túnba ó ọ̀nà wa, ó more than five times. A máa mu, a mú bíà bíi márùn-ún mẹ́rin, èèyàn kan wọ́n máa mu, á ṣà satisfy wa. So ìgbà yẹn ló ti respect mi. Suddenly bàbá ìyàwó ẹ̀ wá kú, ó dùn mí gan. But still yet, a jọ wà ní ẹgbẹ́ agent SHJ owó ìdí Ìbẹ̀ṣẹ̀. Still yet ó sì ń respect mi gẹ́gẹ́ bí bàbá. Ó ní mo gbọ́dọ̀ wá bí lénìí. Inú mi dùn, ayọ̀ mi kún.
Bàbá, bàbá,
Lágbára Ọlọ́run, mo ti ṣàdúrà fún o. Apart from this one, ó dẹ̀ appreciate àdúrà yẹn. Ló fi ní kí mo gbọ́dọ̀ wá, pé mo gbọ́dọ̀ wá lénìí. Á jẹgbó, á jẹtọ́ lágbára Ọlọ́run.
bàbá, bàbá,
Lágbára kò ní kú, kò ní kú, Ní lágbára Ọlọ́run kò ní kú.
Ọmọdé jẹ́ kó àgbàlagbà lò ó máa rí dààmú lórí ẹ̀. Bá gbọ́n ti jẹ́ ti pẹ́pẹ́ ni mo lè jẹ́ kó o. Kí ni mo jẹ́ fún má jẹ́ ti tiẹ̀ o, má jẹ́ ti yá mi o. Ẹ nípò owó àníkọ wà lágbà aláàánú lágbà kọ́ wa kọ̀ọ̀kan wa rí. Kó má jẹ́ ìṣàjẹ́ ìyàwó àtọmọ ẹ̀. Kó má rí dààmú lórí ọmọ àtìyàwó.
Ó ṣe máa jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ọ̀túnba ló bẹ̀ ṣe ojú mi bá bọ̀ jò
Àwọn ojú mi sà.
Ọ̀túnba ni ọmọ ẹgbẹ́ ìjọba fàgbà ló pápápá.
Ọ̀túnba, Ọ̀túnba, ẹyẹ kọ́ ọ́nìkẹ́ kọ́ ló ń sílẹ̀.